Ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ, tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ẹ kú lé ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa.
Ẹ kú ilé o.
Ẹ̀yìn tí ó bá jẹ́ kí mo rò pé ọ̀dà ni, ó yẹ kí ni ẹ kéwì ni.
Bẹ́ẹ̀ni. Ẹ bẹ́ẹ̀ bá ní kéwì.
Ṣẹ́ẹ̀kì.
Yìí ṣe kí n lè ké.
Ajá àdùfẹ́ àbí káyé bọ̀bọ̀ kéwì tipátipá.
Bàkàn kọrin ní pé lúbúlúbú ta ni ó lọ ọjà bó bá dalẹ̀ ó torí àwọn wáyé là bá yò.
Wà fún Irọ́ ìbọn ọ̀sán ló yẹ kẹ́ ẹ kọ̀ yẹn fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sán ló yẹ kẹ́ ẹ ti kọ́ pé à tó bá dọwọ́ alẹ́ o, pàápàá jùlọ ìní Jímọ̀.
Pé ta ni ó lọ ọjà bó bá dalẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, àbí nìkan Jímọ̀ ni?
Orí Jímọ̀.
Ẹ nígbà ọba dọwọ́ alẹ́ tẹ bá kúrò ní orí prógráàmù o, ẹ lọ sọ́jà o.
Á lọ. Á lọ di lúbúlúbú.
Ẹ wàá sọ fún ẹ fáǹsì wa pé ẹ dákun, lúbúlúbú ta ní ọlọ́jà tó bá dalẹ̀. Mo sì mọ̀ pé àwọn èèyàn tẹ̀lé, especially gbogbo àwọn group àwọn ẹyẹ yẹn tó. Ẹ jẹ́ kí àwọn ará lé.
Tẹ́lẹ̀ pọ̀ láyìn ní wá sí studio.
Ẹ bẹ́ẹ̀ lọ jẹun, ẹ lọ jẹun.
Tí ẹ Mo fẹ́ wá ẹ̀fọ́ amúnútutù lọ.
Ṣe ẹ sáà ti fún àti àdùfẹ́ lówó?
Èmi mo fẹ́ wà lọ ẹ̀fọ́ yẹn ó ṣòro láti wá ẹ̀fọ́ amúnútutù.
Ẹ̀fọ́ wo ló wá sọ̀rọ̀ tí àjọ àdùfẹ́ ò lè wáyé wá?
Ilé ọ̀nà mo fẹ́ dá wa lọ ni.
Èyí tí mo á rí tí mo ti mọ tó fà tẹ́ fi ṣe bẹ́ẹ̀. Àti àdùfẹ́ ṣe mọ tó fà wọn àfẹ́ kí ẹ rí gé nínú owó ẹ̀fọ́ yẹn. Àwọn bàbá kan bẹ̀ mo rántí.
Eléwọ̀n ẹ̀ ta o, á lọ hàn ni o. Ẹ̀fọ́ amúnútutù ẹ̀ lè rí inú ọjà.
Kìí ṣe nǹkan tí yẹn lè lọ rà.
Ẹ̀ lè rí inú ọjà. Tó máa ń la àwọn olówó ló máa sábà gbìn sẹ́yìn kulé wọn.
Ṣe é rí pé mo ní ẹ̀gbọ́n tó ní ẹ̀gbọ́n.
Mo ní mo jẹ lọ́jọ́ tí grandma fún wa lówó. Táwọn láwọn jẹ kí lọ́ láwọn jẹ amúnútutù lèmi jẹ lọ́jọ́ yìí.
Èmi jẹ ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Mo jẹ tẹ̀tẹ̀.
Ẹnìkan ní ẹ dákun aláàjì, bóun ò ṣe ní fi oúnjẹ gbé ayé bọ̀bọ̀ lọ báyìí. Mo ní à ẹ náà nígbà kan bó oúnjẹ gbé àwọn lọ.
Èmi náà kọ ọ̀nà fún mi náà ní Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà fún ní problem. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ká tó bọ́ sínú agbami ètò, ẹ má gbàgbé Facebook page wa Ó wà very very important.
Bẹ́ẹ̀ni. wa, bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan míì wà tí epo lè mọ káwa mọ́ studio, à ń tẹnumọ́ fún yín. A kàn máa go live lórí Facebook anywhere tá a bá wà.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe jẹ́ nìyẹn, má gbàgbé o. Ẹ̀yin ará South Africa, oṣù tá à ń sọ ló ti dé yìí. Tá a bá fi máa rí bí ọjọ́ mélòó kan sìn, á ti wà ládùúgbò yín. Ẹ kú ìmúralẹ̀, ẹ kú ìmúralẹ̀ àti gbàlejò mi. Ẹ̀yin fans wa ní South Africa, àdúgbò àwọn ambassador nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Facebook page wa, ẹ má gbàgbé.
A lè dúpẹ́ lọ́wọ́ tó ti follow, tá ti ń comment.
Àdúpẹ́ Ẹ wò ó.
Pàápàá jùlọ àwọn tó comment níbi picture mọ́mí wa lamẹ́ríkà.
Àwọn èèyàn really show interest lórí page.
Interest, Bẹ́ẹ̀ni.
Ìta sọ nìyẹn. Ẹni pé bọ́ ṣe rí Facebook wa ẹ̀, wọ́n rí pé another means of communication tó nìyẹn.
Tẹ́lẹ̀ mi bá rí yín pè wọlé tó dẹ̀ fẹ́ jíṣẹ́.
A kàn lọ pé ajé lọ wojú àwọn ayébọ̀wọ̀ lórí Facebook wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó fi máa dìgbà mi bóyá kàn rò pé nǹkan kan ṣẹlẹ̀, rédíò àti ìfẹ́ wa, a kàn go live lórí Facebook.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé kò síbi tá a ti lè ṣèpàdé wa. Ẹ lọ sórí Facebook, official Facebook page wa, kẹ́ ẹ lọ follow ẹ lórí Facebook. Nǹkan tẹ́ máa search fún, QH Radio náà ni o. Kò sí nǹkan kan lẹ́yìn ẹ̀, QH Radio nìkan òun ló wà ń bẹ̀. QH Radio nìkan òun náà la fi síbẹ̀, ààfin nǹkan kan sí lẹ́yìn. QH Radio, capital letter la dẹ̀ fi kọ́. Ẹ̀ẹ́dẹ̀ ti rí logo wa ń bẹ̀, green and red. Òun náà fi design ẹ̀, green and red òun náà fi design ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ ìsàlẹ̀ logo yẹn, wọ́n rọra kọ "Accra to the world" síbẹ̀. Fọ́tò mi wá ń bẹ lẹ́yìn Logo yẹn gangan fúnra rẹ̀, ẹ follow page yẹn kẹ́ ẹ dẹ̀ like ẹ. Ẹ ṣí gan ni. Lẹ́yìn ìgbà yẹn, jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ Renix. Tá a bá ti polówó tán, àǹtí Àdùfẹ́ máa wá kéwì, àtẹ̀mí àtàyè bọ̀bọ̀ á ṣẹ̀ wá gbé ètò náà, á wà gbé kalẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń fẹ́. Ṣùgbọ́n iléeṣẹ́ Renix la sọ fún yín pé oògùn ìbílẹ̀ ni wọ́n ń produce, àwọn herbal medicine yẹn, àbí ká ní herbal medicine. Nǹkan tó ń ṣe níléeṣẹ́ Renix nìyẹn. Amẹ́ríkà náà dẹ̀ ti ń produce ẹ̀. Kéèyàn tó máa produce oògùn ìbílẹ̀ lamẹ́ríkà, tíjọba dẹ̀ fòǹtẹ̀ lù pé ó dáa, ẹ mọ̀ pé oògùn tó dáa ni. Gbogbo nǹkan tó bá ti wá dàbí àìsàn tàbí àrùn nú àgọ́ ara yín, bóyá inú egungun ló ń ro yín ni o, àbẹ́yìn tẹ́ ẹ máa ń sọ pé ìfúnpá yín máa ń lọ sókè, ẹ̀yin tẹ́ ẹ máa ń ní high blood pressure, ẹ lọ ra Knockout Organic Capsule láti lè ṣe Renix. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, kẹ́ ẹ sọ fún wọn pé Knockout Organic Capsule ẹ fẹ́ ra o, torí BP yín tó máa ń lọ sókè. Wọ́n máa DHL fún yín anywhere tẹ́ bá wà, àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì. Ẹ já gbọ́ ìpolówó wọn kẹ́ ẹ lè gbọ́ oríṣiríṣi àwọn oògùn tí wọ́n ń tà. Màá dẹ̀ fún yín ní fóònù nọ́mbà wọn. Á bọ̀ sórí àgbàmì ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìní ọ̀kan òjọ̀kan òògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kìí kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí ìdán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Tó ẹ akínpẹ, káàbọ̀ padà láti abala ìkéde àti ìpolówó ọjà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ já sáré fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ Renix o, kí a lè tẹ̀wájú lórí ètò. Nọ́mbà Renix lélẹ̀, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, àwọn náà máa gbé. Ṣùgbọ́n ẹ má pe nọ́mbà yẹn lórí direct call, ẹ má pe nọ́mbà yẹn lórí direct call. Orí WhatsApp ní kẹ́ ẹ ti fi bá wọn sọ̀rọ̀, ní kẹ́ ẹ ti pè wọ́n: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó àti Àdùfẹ́.
Ẹ jà máa kí àwọn tó wà lórí làbí ẹ máa kí wọn.
Ẹ bẹ́ẹ̀ ká àti Àdùfẹ́ kí wì tán.
Bẹ́ẹ̀ dáadáa.
Tá a bá ti á kí wọn pé àmọ́ kí wọn tá a bá ti bẹ̀rẹ̀ ètò ni. Ẹ dìde ní mo ṣe bẹ́ẹ̀ lẹ́yìn.
Mo fẹ́ gbé wọn tán ni pẹ̀lú.
Ẹ fẹ́ gbé tagataga Taga taga.
Àwọn pẹ̀lága. Màá wá gbàgà mi, má gbé wọn pẹ̀lága, màá wá sọwọ́ sẹ́gbẹ́ kan. Ẹ fẹ́ kéwì, ẹ máa.
Ẹ mọ tán sọ.
Wọ́n láwọn
Ẹ mọ tán sọ báyìí, wọ́n náà fẹ́ mú mi tán.
Tí màá sì mú mi tán, ìdí kéwì.
Adùn
Mo sì lè dolówó.
Ẹ mú mi tán kẹ́ wá kéwì.
Ẹni bá wò ṣe é. Èmi ò tí bẹ̀rẹ̀ láti mú mi báyìí.
Jẹ́ ẹ àgbọ̀.
Ọdún kan lẹ́sìn mú mi.
Láì ṣe pé fẹ́ mú òkun.
Torí kò yé wa.
Sókun òkun lẹ́fẹ́ lọ mú ni. Tó ajá mi bò là ń lọ báyìí.
Ògbómọ̀ṣọ́ ni o.
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ àjílété.
Àmọ̀dí bẹ́ẹ̀ jẹta ṣàbíjọ́ wò.
Ṣadé bẹ̀yẹ̀dà.
Ògbómọ̀ṣọ́ gbogbo kì í pọ̀jù sá.
Mo lọ wọ̀.
Kì í pọ̀jù bá ti débẹ̀ náà.
Ìjẹta mo lọ Ọ̀wọ̀ àti Ẹ̀gbá fáwọn oníbí.
Àwọn oníbẹ́ẹ̀dẹ̀.
Ìjẹta Ọ̀wọ̀ ni mo lọ.
Alẹ́ nìkan ní gèlè yìí ọlọ́dà bíi gèlè àwọn ìyá
Ṣé ẹ mọ̀ pé international Santa ni mí?
Àwùtọ́ ni.
Torí rẹ̀ mo ṣe wé gèlè international gèlè.
Òótọ́ ni. Mo ní gèlè yín yẹn tí ọba sọ rẹ̀ tó bá gbègbè yín kọjá, gèlè yín lè bẹ́ẹ̀yàn létí.
Ṣé ẹ rí àwọn enemy bàbá àtàwọn tí QH Radio, òun ló sọ fún wọn pé kẹlẹ́nu ṣẹ́nu.
Nǹkan tó wà lẹ́yìn.
Nǹkan tó sọ fún wọn nìyẹn, kẹlẹ́nu ṣẹ́nu. Justice for Mohbad ni mo wé.
Mo imagine ọjọ́ tí a bá rí justice.
Bẹ́ẹ̀ gẹ sínú mi lọ́jọ́ náà kò ní kọsẹ̀.
Rédíò yìí, orin lápìlẹ̀ fọjọ́ 2 àní sọ kankan.
Orin ni àwọn máa jó, a máa jó. Aláàjì, ẹ mú Pepsi lọ́jọ́ náà, mo fún yín free.
Ẹ wà ní fi ilẹ̀ mọ̀ tí bá ti bẹ̀rẹ̀ sí í mú, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ tó ń fa àwọn Pepsi o.
Irọ́, ọjọ́ justice for Mohbad déètì kan ni màá rà fún yín kẹ́ mú.
Kí n mú Ìka lọ́jọ́ náà nìkan.
Bẹ́ẹ̀ bá ti mú tán tí mo ti palẹ̀ mọ́ ògùn báyìí, ẹ̀ tún mú mọ́.
Kílẹ̀ àfáyé bọ̀bọ̀.
Ah,
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
ṣé ẹ ní sàásù tí ń fi bá wọn ṣe ẹja àrọ̀?
Ọ̀tán.
Ìsásùn ní màá fi bá wọn ṣe ẹja àrọ̀.
Ẹja àrọ̀, olórí dúdú.
Ẹja àrọ̀. Màá wá bá wọn fi rú sí i.
Ẹ àmàlà tẹ́ bá wọn rùkẹ́ wájú ọ̀fẹ́lẹ́.
Ah, yóò fẹ́ lẹ́jọ́ tí lọ.
Torí ọ̀nà ọ̀fun.
Bọ́ bá ṣe fọwọ́ ketí wọn báyìí, ọmọ fọwọ́ kàmàlà yẹn wá rí pé ah, ó fẹ́lẹ́ torí ọ̀nà fún ojú kólóbó báyìí ló tí rìn ni.
Torí ọ̀nà ọ̀fun. Wọ́n wá Wọ́n wá bí pé ṣe láwọn ẹja pé ah àwọn ẹja gbígbẹ̀rù tí yóò ní tí ó tọrọ náà fún mi kò ojú báyìí lọ.
Ẹ má wọrí, ẹja kú má díjú náà wà bẹ́ẹ̀. Torí egungun.
Tó ẹja máa nìṣó lẹ̀.
Ògbómọ̀ṣọ́ ajílété ooo. Ògbómọ̀ṣọ́ ajílété, ibi wọn ti ń jẹ̀ka tọkọ tó mú kọ́yọ́lé. Ògbólógbó àgbàdo. Ibi bàbá yín pẹ̀lú sí o ni wọ́n ń pè lókè lérí. Ibi bàbá yín pẹ̀fọ́ sí ni wọ́n pè nísàlẹ̀ àfọ̀n. Ògbómọ̀ṣọ́ ajílété. Ògbómọ̀ṣọ́ ló bá ọjà òun lọ́gbọ́nú, eré lásán ló ṣe bá Jagunmadé bá ọ́ ṣe ni. Ọmọ afẹ́sù ọ̀dàràjà ooo, Ògbómọ̀ṣọ́ ajílété o. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété tí bá bẹ̀ ní àbẹ̀ òun. Mo ní ẹ̀sùn mọ́ mi kẹ́ ẹ̀ wọ́n máa gbọ́ bí wọ́n ti koríkìlẹ̀ àwọn bàbá yìí. Ògbómọ̀ṣọ́ ajílété o. Ògbómọ̀ṣọ́ ló bá ọjà ọlọ́gbọ́nú, eré lásán ló ṣe bá Jagunmadé bá ọ́ ṣe ni. Ògbólógbó àgbàdo. Ibi wọ́n ti ń jẹ̀ka tọ́kọ́ tó mú nǹkan yọgọlẹ̀ ni wọ́n kẹ́ríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ mọ́. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí bá wọ́n bẹ̀ nínú ilé tẹ́ bá fẹ́ máa gbóríkìlẹ̀ àti bàbá yẹyẹ àti bàbá tó bí yín náà mọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́.
Ọdọọjọ́ mi ní.
Ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio bẹ́ẹ̀ bá ti fẹ́ sọjọ́ ìbí. Àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀ kan tàbí kejì.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pẹ́pẹ́ wò ládùn ọbẹ̀ là máa mú wá fún yín o. Kì í pọ̀ kọ́dùn kọ́ tán. Òun la ṣe máa mú bíi ìlà méjì ẹ̀yà kan wá fún yín. Tẹ́ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, á wà kì í yín lóní pẹrẹwu. Gbogbo ẹ̀yin tí wọ́n tẹ́tí jókòó látòwúrọ̀ làákí. Pé ẹ kú kalẹ̀, àtúntì dé gẹ́gẹ́ bí ìṣe àwọn akẹ́ wa máa bá wa lọ. Ǹjẹ́ bàbá wa bí yóò ẹ jẹ́ nǹkan wò bá lé wa.
Ẹ mọ̀ kí mi.
Àwọn ọdún márààdó.
Ayé bọ̀ wọ́n nìkan lẹ́yìn tí ẹ mọ̀ kí mi jáde bí kí tí ò dénú yín.
Ayé bọ̀bọ̀ àtàlájì àti gbogbo ọkùnrin kí wọ́n fàmìlì pátápátá.
Èmi ò sí bẹ́ẹ̀. Ẹ̀ sì ń bẹ́ẹ̀ kí ayé bọ̀ wọ́n nìkan.
Kí n má bàjẹ́ fáìn. Àdúmọ̀ràdọ́ ni yóò àgùntàn sọ́ọ́lò.
Ayé bọ̀
Ọmọkùnrin rẹ̀gírẹ̀gí èyí tí ìwé lodò sí gbogbo ọmọge ìjọwọ́ ọ̀sẹ̀.
Tí ẹ jẹ. Ìtẹ̀ ìgbọ́ tẹ̀ wí.
Tọ́pẹ́ tèmi ní ó gbà ó. Tèmi ní ó gbà ó, bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ gbọ́. Tèmi ní ó gbà bó òjọ́ kan ní àsì ìjàlè ẹni balẹ̀ lé. Ọkùnrin wàwà wọ́wọ́, ọkùnrin wàwà wọ́wọ́.
Ayé bọ̀ wọ́n bá yín wí.
Bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ gbọ́, mo ti ṣiṣẹ́ owó tí mo gbà. Ọkọ̀ ọjọ́ 6 nínú ọjọ́ 10 tí mo ti gbowó rẹ̀.
Àṣàkẹ́ ni mí mo ṣe bá ń sọ̀rọ̀.
Gbogbo ẹlẹ́sẹ̀ ti gbọ́ ooo, girama wa l'Amẹ́ríkà, mo ti ṣiṣẹ́ tẹ́ ẹ̀rọ mi. Bàbá wa bí yín pẹ́ta ní kẹ́wì àdùn sí yín ní etí. Ń bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o.
Ọdún fẹ́ kí ni?
Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí.
Kí ni?
Aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ní àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin.
Èmi ò gbọ́ tẹ̀ ń wí o.
Arẹwà lóbìnrin lórí ìrì ọmọdé. Kí West Radio International Santa lèmi kúkú ṣe é. Mo fẹ́ máa kíra mi lọ, mo kàn wó pé ó ń gbé mi wọ̀.
Ẹ tó bá Ẹ̀rẹ́ tí ń kì wá.
Jẹ́ kí n dá dúró torí mo ti kì í.
Ẹ̀wẹ̀ tí ń kì wá. Ẹ̀wẹ̀ tí ń kì wá.
Tẹ̀bí tara tójú.
Èmi ọgbọ́n tẹ̀ wí o. Táìmù tẹ̀ sọ̀rọ̀ yẹn mo ti ẹ̀ wà lórí nǹkan. Ẹ̀ àǹtí Àdùfẹ́ kí ẹ bẹ̀.
Ṣe pé Aláàjì Ọlọ́run bò mí láṣìírí kan tí mi máa ń dùn.
Kí ni kan?
Ṣe pé ìyàwó mi kì í sọ ọmọ Yorùbá.
Àwọn tó wá jáde tó wá ti ń kí mi pé ẹ olówó ẹ kíní kan nìkan àlẹ́ ẹlòmíì, ẹ mọ̀ tó wá jẹ́ ìyàwó èèyàn Yorùbá ni tó gbọ́ àlẹ́ ẹlòmíì, kò ní wọ́n wí pé mo ti yàn lé ń ta.
Tẹ́ ẹ bá ti délé báyìí.
Yàrá ní wà o.
Ẹ dàgbẹ́ náà kẹ́ ẹ mọ̀ tí ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ọ̀dọ̀ àlè tí ń wà sí.
Ẹ wá ní àlebò ẹ bó
Àgbẹ̀tò yín àìmísì ètò yín kankan.
Mo ti máa ń kí gbogbo Yorùbá.
Wọ́n sì ọ̀kì.
Wọ́n sì ọ̀kì pé ẹ̀kọ́ àlè ta.
Ọ̀dọ̀ àlè yẹn náà lè padà sí báyìí. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ o.
Ọ̀rọ̀ yìí dàbí ìgbà tó jẹ́ pé ó lágbára. Ẹ̀yin ẹ̀yin ẹ̀jọ́, ẹ yá wa ní ọgbọ́n, ẹ yá wa ní làákàyè, torí ẹ̀yin lẹ lọ́gbọ́n, ẹ̀yin lẹ ní làákàyè.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́dẹ̀ sọ fún wa pé nǹkan tẹ́ ẹ fẹ́ wà láìtàláì tó bá jẹ́ tiwa ni a ti fẹ́ máa gbé current affairs, ọ̀rọ̀ míì tí ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Mohbad rárá.
Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀.
A ti fẹ́ máa gbé, ṣùgbọ́n ẹ̀yin èèyàn ń ṣe lẹ so wá mọ́lẹ̀ pé eléyìí àjọ máa rí gbẹ̀yìn ẹ̀ ni. Ayé àwọn fídíò kan lọ káàkiri.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo rí lánàá, mo tún rí lénìí. Ìtò fa fídíò yẹn tó fi ń ṣí àì káàkiri.
Kò tí ì yé wa báyìí o.
Ọ̀rọ̀ náà ò yé mi. Fídíò yẹn, wọ́n sọ pé ọmọ sí Mohbad house, sí Mohbad car. Wọ́n wá show full compound nínú ilé Mohbad àti mọ́tò ẹ̀, mọ́tò Lexus tá a gbọ́ pé Naira Marley gbé fún gbà yẹn náà ni. Wọ́n wá ní ẹ wo mọ́tò Mohbad, ẹ wo ilé ẹ̀. Rísì tó fi ń ṣí à fídíò yẹn kiri ò yé wa.
Kò tí ì yé wa.
Ṣùgbọ́n mo rántí pé ìjẹta bí nǹkan nìyàbọ̀ Òjó sọ pé Mohbad ó sì rẹ́ǹtì ilé yẹn ni.
Alhaji, Alhaji.
Fídíò ń lọ káàkiri, wọ́n ti wá ṣí ẹ̀tọ́ náà, ẹ ti di gan.
Èmi ò ní fídíò lọ káàkiri o.
Ok.
Èwo ni Ìyábọ̀ Òjó tẹ́ wa mú ẹ pé?
Ṣé àmọ̀ pé jẹta Ìyábọ̀ Òjó sọ pé àní Mohbad rẹ́ǹtì ilé yẹn ni, ó ní òun, ó ní Mohbad kọ́ ló ra ilé.
Ṣé ohun tí Mohbad wá sọ fún Prime Boy, ṣé Mohbad wá ń parọ́ ni àbí àti Prime Boy ló ń parọ́?
Àwọn èdè tó ti ń ṣe àìkáàkiri báyìí lórí Facebook.
Bẹ́ẹ̀ ni, Prime Boy fi yé wa wípé Mohbad lòun lòun nílé. Ìyábọ̀ Òjó sọ wípé kí láti ẹ̀fẹ́ gbọ́ lẹ́nu Ìyábọ̀ Òjó mọ́. Ẹ wá Aláàjì, gbogbo tẹ́ ẹ̀ máa ń ṣe lórílẹ̀ èdè ilé ayé yìí, bó ṣe rí bó jẹ́ búburú ni àṣírí rí ó tù ú. Ó ṣe wá jẹ́ pé ẹnu òkè ń sàn lára Ìyábọ̀ Òjó, ẹnu òkè ń sàn lára Ìyábọ̀ Òjó.
Mo rò pé ọ̀rọ̀ tó sọ yẹn náà fi ń ṣí àìlè yẹn káàkiri pé Mohbad ló nílé sẹ́ẹ̀.
Mohbad ló nílé.
A sì tí ì gbọ́ ibi tí mọ́tò rẹ̀ wà láti ìjọ́ tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dẹ̀ sọ débi pé kò sẹ́rù mọ́nú ilé, wọ́n ti fẹ́ ta lé. Kí ló mú Ìyábọ̀ Òjó jáde tó sọ pé Mohbad rẹ́ǹtì lé ní kò kọ́ lórí ilé? Ṣó tọ́ sí lẹ́nu? Tó bá jà jẹ́ pàtẹ àgbọ́ lẹ́nu Wùmí, á sọ pé òun àti Wùmí jọ ń gbé, wọn jọ ń gbé. Kí ni tìyábọ̀ Òjó pẹ̀lú pé Mohbad rẹ́ǹtì lé ní ipò kọ́ lórí ilé? Ìyábọ̀ Òjó yẹn náà ni VDM sọ wípé wọ́n bí pé ẹ kí ló pa Mohbad, ikú ló pa Mohbad nínú ilé. Ìyábọ̀ Òjó yìí náà ni, Ìyábọ̀ Òjó yìí náà ni ìwà àti dọ́kítọ̀ ẹ ẹ ẹ ẹ ẹ ìyá yìí Dr.
Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́.
Kẹ́mi Olúnlọ́yọ̀, ìwà àti wọn náà ni. Ìwọ yìí náà ni Ṣeun Kútì sọ wípé ẹnẹ́jì tó lò tó fi bẹ̀rẹ̀ ipe àwọn Naira Marley ló pa Mohbad, ipe kí ló dé tó lo ẹnẹ́jì yẹn mọ́ ní láti fight for justice fún Mohbad, ipe kankan ti wà bẹ́ẹ̀ ni. Ṣeun Kútì sọ pé tó bá yá wọn lòun ò mọ̀rọ̀ sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ilé òun ó béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó wípé ẹnẹ́jì tó lò ń gbà yẹn tó fi channel pé àwọn Naira Marley ló pa Mohbad, ipe kí ló dé tó wá lu ẹnẹ́jì yẹn mọ́ ní ìsìn?
Ìyẹn Ṣeun Kútì ló sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, pé kí ló dé tó dákẹ́ tí ò lu ẹnẹ́jì yẹn mọ́ ní ìsìn, tó wáyé pé wọ́n ń jáde tó ń sọ wípé Mohbad rẹ́ǹtì lé ni? Ṣé Mohbad rẹ́ǹtì lé là ń jà fún lọ́wọ́ báyìí, àbí justice for Mohbad là ń jà fún? Ó fìgbà kan sá lọ, àgbóhùn ẹ̀ mọ́, ó tún wá padà dé nísìn, ogún ọmọ ọlọ́mọ. Alhaji, kò sí kankan tó kan Ìyábọ̀ Òjó pẹ̀lú ogún Mohbad, torí àgbà tí fídíò ti ń jáde, àmọ́ túmọ̀ fídíò yìí kó mọ̀ jẹ́ pé àwọn kan ti ń tẹ pẹpẹ pé wọ́n fẹ́ ta ilé Mohbad.
Torí wọ́n ṣí ẹ̀ fídíò yẹn máa go viral gan mọ́ ni, ayé bọ̀bọ̀, wọ́n máa go viral lórí social media gan mọ́ ni.
Ilé tọmọlọmọ làágùn fún tí wọn ò jẹ́ kó jọrọ ẹ̀. Gbogbo ẹtẹ rẹ̀ wà nínú ẹ̀yin náà dẹ̀ bímọ. Kí Ìyábọ̀ Òjó jẹ́jẹ́ kó sọ pé Mohbad rẹ́ǹtì ilé ni, ṣé Mohbad wá parọ́ fún Prime Boy ni? Torí tó bá ti gbàgbé, Mohbad ti fi ọ̀rọ̀ ilé fi lọ Prime Boy bí ilé ṣe jẹ́.
Bàbá ẹ̀ gan sọ pé ó fi lọ.
Ó dẹ̀ sọ náà.
Bàbá Mohbad gan sọ Wọ́n lọ sọ fáwọn pé ilé yẹn lòún ra, òun ò dẹ̀ tí ì sanwó ẹ̀ tán o. Wọ́n lọ sọ fáwọn. Ìyàlẹ́nu ńlá ló wá jẹ́ pé ṣé ilé téèyàn rà àti téèyàn rent sójú ra wọn
Ṣé kò yàtọ̀ nípa ara lé arẹ́ǹtì lé?
Níbẹ̀rẹ̀ ikú Mohbad, wọ́n ní ẹ landlord ẹ ogbà kàwó kan àti Mohbad ló nílé. Ẹ̀rẹ̀ lọ mú ọ̀rọ̀ kan wá pé landlord kò ṣe landlord. Alhaji, ṣé ní gbogbo ìta àǹfààní kékeré ni o.
Kékeré ni.
Wàhálà kan sì ń bọ̀ lórí Ìyábọ̀ Òjó.
Ṣé tó ní ṣe pẹ̀lú Mohbad yìí náà?
Yóò padà ní ṣe pẹ̀lú Mohbad náà ni, nítorí pé ẹ wọ́n ní ìyẹn 20 ọdún sì máa ń jóyàn lọ́wọ́.
Ó sì ń gbóná, ó ń gbóná, máa jóyàn lọ́wọ́.
Nípa ọ̀rọ̀ bàbá Àjẹsà àgbà yẹn ti Ìyábọ̀ Òjó tí wọ́n channel lórí pé bàbá Ìjẹ̀ṣà wọ́n pé wọ́n bọ́ ọmọ kékeré lájọṣepọ̀.
Ok. Bẹ́ẹ̀ ni.
Yomi Fabiyi ti pariwo jáde lónìí.
Lórí ọ̀rọ̀ yẹn again.
Bẹ́ẹ̀ ni, ó ti pariwo jáde lónìí pé ẹnẹ́jì tí Ìyábọ̀ Òjó lò tó fi channel lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, wípé bàbá Ìjẹ̀ṣà lájọṣepọ̀ pẹ̀lú ọmọ princess, wípé òun fẹ́ jẹ́ kó lọ sí police station báyìí, kó tún wá lọ pariwo ẹnẹ́jì yẹn wípé Dámilọ́lá Adékọ́lá àti security man, wípé wọ́n ń bá ọmọ yẹn ní àjọṣepọ̀.
The same ọmọ yẹn náà.
The same ọmọ yẹn, wípé wọ́n bọ́ ọmọ yẹn lájọṣepọ̀, wípé wọ́n ti bá alájọṣepọ̀ tí sperm wàrà rẹ̀ tó ní after 2 days sí wọ́n set up bàbá Ìjẹ̀ṣà, wípé Dámilọ́lá Àlùkò gan ló set up kámẹ́rà nínú ilé.
Dámilọ́lá yẹn náà tún wá padà bá ọmọ yẹn lájọṣepọ̀.
Ó bá alájọṣepọ̀. Mo yẹ sọ pé ọ̀rọ̀ ń padà bọ̀ eléyìí.
Ó mì pé Ọ̀rọ̀ sì ń padà bọ̀ lórí ẹ̀.
Àkànníkà yẹn ni. Ọ̀rọ̀ sì ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí látàrí bàbá Ìjẹ̀ṣà tí wọ́n sì dé bèbè ẹ̀wọ̀n.
Máa yẹn sì wà lẹ́wọ̀n òsì.
Míwá Alhaji dẹ́gbà gbàgbé máa ń jọ òwúlẹ̀ mọ́ sọ pé èyí tí bàbá Ìjẹ̀ṣà tó ló ṣe, ojú Ọlọ́run nìkan ló tó.
Bẹ́ẹ̀ ni, tá a máa sọ báyìí.
Tẹ́rí tó dùn yìí ni pé endorsement tí wọ́n fún bàbá Ìjẹ̀ṣà ń gbà yẹn, ipa àwọn company yẹn ti withdraw ẹ̀ padà.
Ó ní Wọ́n withdraw straight away.
Mo rántí
Ẹ̀rọ tí gbà táwa ní former office wa yẹn.
Ìyábọ̀ Òjó àti Princess wọ́n mọ pariwo tatata wájú police station, wọ́n dẹ̀ sọ débi pé àwọn ò sì dé bèbí ẹ̀wọ̀n.
Ìyábọ̀ Òjó sọ ní, Ìyábọ̀ Òjó ní òun lè ta lé òun lórí ọ̀rọ̀
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tí ò tí ì kú kò tí mọ̀ kú tí ó pa òun.
Kò sí ní tá a fẹ́ gbà nínú pé káyé ẹnìkan bàjẹ́.
Bẹ́ẹ̀ ni. Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ Òjó láàrin ní gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀, ó ti gbàgbé pé òun náà bímọ. Ìyábọ̀ Òjó náà ló jáde o, torí pé Naira Marley ó ń kó àwọn ọmọ ní ìmukúmu ẹ̀ ògùn olóró, ó ti fògùn olóró bá àwọn ọmọ òun jẹ́ o. Ìyábọ̀ Òjó náà ló jáde tó sọ bẹ́ẹ̀. Ìjẹ́ ńgbà tó mẹ́pọ̀ ọmọ yẹn lọ sílé Naira Marley, police station wo lọ́lọ́ tó jẹ́ kán mọ̀ pé Naira Marley báyà àwọn ọmọ ẹ jẹ́? Ìyábọ̀ Òjó ẹnìkan náà ni. Ṣé kò sófin lórílẹ̀‐èdè Nàìjíríà ni?
Ẹ̀yin ayé bẹ̀rẹ̀, ẹ mọ̀jà gbàgbé ká kí àwọn èèyàn wa, torí mo gbé bẹ́ẹ̀ ṣe ń fáyọ̀ ọ̀rọ̀ yẹn lọ yìí, ẹ bá a bá ṣọ́ra. Ẹ̀yin èèyàn wa, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Àǹtí Àjọkẹ́jọkẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Àjọkẹ́ láti United Kingdom, Mr Azeez Ọlámilékan láti Libya, ẹ ti wọlé. Mr Seun látàgègè, ẹ káàbọ̀. Mrs Kenny Òṣìkọ́yà láti United Kingdom, ẹ ṣé gan ni. Alhaji Adio Tajudeen láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Ẹ wo, ọ ní ká jẹ́ kí àsìkò tá a bá fẹ́ máa dé máa dé àsìkò. Iṣẹ́ yẹn ju bẹ́ẹ̀ ṣe ń lérò lọ. Ẹ̀yin fans wa, wọ́n ní ká jọ ká jẹ́ kí time tá a bá fáwọn máa jẹ́ time, kò lè kò ṣe pé ìgbà tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ sábà wa gbà bẹ́ẹ̀, torí time tí ẹ bá rí pé ẹ̀rí wa yẹn, ó lè jẹ́ pé orí conference kọ̀ọ̀kan la wà lórí ọ̀rọ̀ tá à ń wá kiri náà ni.
Kí ṣe pa sùn lórí mattress.
Kò ń ṣe pé bóyá lọ sùn time yẹn. Ẹ̀yin ẹ̀ sáà mọ̀ gbà bá bá ṣe mọ ìgbà tí time yẹn ò bá ti bọ́ sí, ṣùgbọ́n aago 1 ọ̀sán yẹn á máa try, but láwọn ẹ̀kọ́ kan tí ò bá bọ́ sí, kẹ́ ẹ̀ mọ̀ pé orí ọ̀rọ̀ yẹn náà la wà tó fadílé. Ẹ ṣe gan, daddy wa Alhaji Adio Tajudeen láti Amẹ́ríkà, ẹ ṣe gan ni. Ambassador láti South Africa, akínpé, ẹ káàbọ̀. Àti kí Mr Seun látàgègè bákan náà, ẹ káalẹ́ wa Alhaji, already following you on Facebook. Ẹ ṣe gan ni. Mr Afọlágbadé Olúmúyìwá láti UK, ẹ ṣe gan ni. Ẹ̀gbọ́n Benjamin láti Maryland, ẹ̀gbọ́n Benjamin ti máa pa òkété lọ́sàn-án yìí, wọ́n á ti pò kété, wọ́n á ti pọ̀ ya. Ẹ ṣe gan ni. Ẹ̀dẹ́ mọ́mí wa, grandma láti UK, orúkọ mi ni Fúnmi Dábírí, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ ṣe gan ni. Tó ayé gbẹ̀gbẹ́ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ẹ àwọn wọn ní.
Great grandma, great grandma láti UK, ẹ káàbọ̀ mọ́mí.
Alágbẹ̀dẹ tó lóore lójú kan òun ni tó ń wá. Aláàjì, ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ òṣè lẹ́yìn Ìyábọ̀ Òjó.
Mr Ọlá láti Houston, Texas, ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì, ọ̀rọ̀ òṣèṣẹ́ lẹ́yìn Ìyábọ̀ Òjó. Àṣàrà àwọn tán ní pé ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ìyábọ̀ Òjó ni pé látàrí ariwo ẹ̀ ni wọ́n ṣe wú òkú Mohbad jáde. Opinion tí wọ́n nìyẹn o. Plan Ìyábọ̀ Òjó nígbà tó ń wókù Mohbad jáde ni pé láti fi kó bá Naira Marley ni.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn.
Torí gbà tó ń pariwo pé àwọn Naira Marley ló pa Mohbad.
Ọ̀rọ̀ yẹn sì go far.
Ìgbà yẹn ni bàbá Mohbad dúró lórí pé wọ́n fìyà jẹ ọmọ òní, pé wọ́n kọ́ ọmọ ọlọ́gbọ́n ni o, wọ́n fìyà jẹ ni, ṣùgbọ́n Naira Marley kọ́ ló pa ọmọ o. Ọ̀pọ̀lọpọ̀ alárí bàbá Mohbad bẹ́ẹ̀ tó ti gbàbọ̀dè ní ìgbà yẹn. Oṣù ọjọ́ pé láti gbà yẹn dì sí ọ̀rọ̀ òṣèlè Ìyábọ̀ Òjó. Ó dáa, tó bá yẹ pé Mohbad rent ilé ni, kí Ìyábọ̀ Òjó mú agreement landlord pẹ̀lú Mohbad tó ti rent ilé kó lọ bá a mú jáde.
Ẹbí ìyàwó gan ló tiẹ̀ kó máa sọ gbogbo.
Òun náà ni mò ń sọ, tó wá jẹ́ pé Ìyábọ̀ Òjó ló lè jáde mọ́ sọ pé Mohbad rent ilé ni, ẹjọ́ kí ni tìyábọ̀ Òjó pẹ̀lú Mohbad? Irú business wo ni wọ́n jọ dàpọ̀ tó jẹ́ pé Ìyábọ̀ Òjó ló ń gbá front pé Mohbad rent ilé ni? Ọ̀rọ̀ jẹ́ta Mohbad rent ilé, òní fídíò tí ń jáde viral kiri pé ilé Mohbad ní mọ́tò ẹ̀ ní gbogbo onílé ti empty, wọ́n ti kó gbogbo ẹrù nílé tán. Ọmọ ọlọ́mọ tó ṣiṣẹ́ ògùn, wọ́n dẹ̀ dẹ́bi ẹ̀ légbodò. Gbogbo àtọ́rẹ̀ wọnú ilé ńgbà tó kú ẹ̀ tí ì bẹ́ẹ̀ tẹ̀lé kankan sí police station up to date títí dòní.
Torí àsìkò, torí pé ọjọ́ ti ń lọ, ẹ jẹ́ á ṣojú òpó lẹ̀. Ẹ̀yin aráalé, ẹ darapọ̀ mọ́ wa o. Àti ṣojú òpó lẹ̀ o lórí fídíò tó ń lọ káàkiri tẹ́ pé ilé Mohbad, wọ́n bẹ̀rẹ̀ sí ní post àti mọ́tò ẹ̀. Kí lẹ rí sí pẹ̀lú ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ ń jẹta pé Mohbad rent ilé ni? Àwọn èèyàn tó ti fọ́n fọ́tò àbí fídíò ilé Mohbad, wọ́n tún ti fọ́n sí ìgboro ayé bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ó ní nǹkan tá a ní kẹ́ ẹ jẹ́ àjọ fòye gbé, ẹ jẹ́ àjọ fòye digest ẹ̀. Ọ̀rọ̀ rẹ o, a ti ṣe ojú òpó lẹ̀. Hello.
Hello.
Hello sir. Hello sir.
Hello.
Hello, àti ń gbọ́ yín.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ fẹ́ sí gbà.
Àwa nìyẹn o.
Ẹ kú òpin ọ̀sẹ̀ yìí o.
Àwa nìyẹn.
Àwa nìyẹn o.
Ẹyẹ kẹta.
Mo kí
Ẹyẹ lẹ́ẹ̀kẹta, ambassador.
Ẹyẹ lẹ́ẹ̀kẹta ló ń sọ̀rọ̀ láti South Africa o.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir.
Mo kí yín o. Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun sir.
Ẹ kú iṣẹ́ ẹ iṣẹ́ ti yàtọ̀ nísìnyí. Ọ̀rọ̀ eré kọ́ lẹ́yìn ìmọ̀ nísìnyí. Láti bí ìjẹta nísìnyí, gbàgbós gbàgbós ó lọ.
Gbòs gbàs gbàs gbòs.
Ó dàbí nìyẹn. Mo kí ọ̀gá mi ọ̀tàlẹ̀ tàlẹ̀ ọmọ ọ̀tàlẹ̀ àti ìyálájẹ́ náà kí yóò ìyálájẹ́ ọ̀tàlẹ̀ ẹkú sáde wá.
Adúpẹ́ fọlọ́run ajé burúkú.
Sáde wá.
Adúpẹ́, adúpẹ́ sà.
Ẹ ṣe àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Aláàjì, mo kí yín o. Ẹ rí nígbà tá a wà níléèwé, a máa ń dásà kẹ́ pé tírí gbòòsà.
Àwa nìyẹn.
Mo gbé gbòòsà mẹ́ta fún yín o. Gbòòsà mẹ́ta ni mo gbé fún yín, ẹ ṣé o. Mo kí àwọn grandma àti grandpa, mo kí everybody. Ṣe rí Aláàjì, ọ̀rọ̀ tèmi ò pọ̀, sókè náà mo fẹ́ sọ. Ṣe rí nínú ìjókòó tèmi àti ìròrí mi tí mo ṣe, ṣe rí ọ̀rọ̀ tí dókítà sọ, àti gbọ̀n kankan, Aláàjì òyìnbó kó máa tí mo bá sọ̀rọ̀ gbà mọ́ máa sọ pé àti gbọ̀n kankan.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn èèyàn, mo tún fẹ́ tún sọ lálẹ́ yìí. Ṣe rí gẹ́gẹ́ bí dókítà ti sọ wípé ẹ̀rí wà lọ́wọ́ òun, àwọn kan náà ẹ̀rí wà lọ́wọ́ wọn, wọ́n ń retí ẹ tó kó máa front, wọ́n ń retí ẹ tó fẹ́ front lórí ọ̀rọ̀ yìí ni. Ṣe rí Aláàjì, mo fẹ́ pàkíyèsí sí kinní kan nípa ọ̀rọ̀ Spending. Ṣé wọn pé Spending sọ pé òun fún àdúrà ní fóònù ipe kọ́lọ̀ fún wọn lókè?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, Spending sọ bẹ́ẹ̀, Spending sọ bẹ́ẹ̀.
Tẹ́rí lórí fóònù ìmọ́lẹ̀, ṣé wọn kó ti connect CCTV camera mọ́ kíní ẹ̀?
Fóònù yẹn, bẹ́ẹ̀ni.
Wọ́n ń wo ohun tó ń ṣẹlẹ̀ lókè.
Ok.
Wọ́n ń wo ohun tó ń ṣẹlẹ̀ lókè. Wọ́n ń wo ohun tó ń ṣẹlẹ̀ lókè. Àwọn wà nísàlẹ̀, àwọn wà nísàlẹ̀, wọ́n ń wo ohun tó ń ṣẹlẹ̀ lórí fóònù yẹn. Ìgbà tọ́rọ̀ yìí wọ̀ ni wọ́n gbé fóònù fún àdúrà, ni wọ́n fi sọ pé àdúrà mọ, ní Spain fi sọ pé àdúrà mọ tó ṣẹlẹ̀ because fóònù wà lọ́wọ́ àdúrà. Ó sì wo ohun tó ṣẹlẹ̀ nínú passage lókè, ó ń wo ohun tó ṣẹlẹ̀ nínú passage lókè ló fi gbé fóònù. Sẹ́wọ̀n pé ó ní yòókù olówó àdúrà ló wà tẹ bá ní jọ̀rọ̀ Spain.
Bẹ́ẹ̀ ni, àrántí pé Spending sọ.
Ó ní yòókù.
Yà ó ní ìyókù ọ̀rọ̀ yòókù ó ní pé kí wọ́n béèrè, wọ́n bi àdúrà léèrè.
Ó ní kàn bí àdúrà léèrè.
Àdúrà mọ tó ti wà lórí fóònù, àdúrà gẹ́mọ tó wà lórí fóònù, àdúrà gẹ́mọ tó wà lórí fóònù. Sẹ́rí àwọn tó wà láhàámọ́ tí wọn kò tí ì filẹ̀ yẹn, àwọn náà mọ tó wà lórí wọ́n mọ, wọ́n ti rí àwọn kan ti send kíní ẹ̀ sí wọn. Wọ́n mọ̀ pé àwọn ọba tó pé wọn, ó mọ̀ pé kíní ẹ̀ wà lọ́wọ́ wọn, ó mọ̀ because ìwádìí ti lọ. Ẹ tún wá wò nígbà tí wọ́n gbé orin jáde pé ta ni bàbá bébì sẹ́mọ́ pé ọ̀sẹ̀ tí orin yẹn jáde lórí yẹn ti lọ mọ̀. Wọ́n sọ fún ọ pé kí wọ́n lọ withdraw orin yẹn. Tí orin yẹn bá ń lọ, àwọn bá ti mọ bàbá bébì ìyẹn bẹ́ẹ̀ yẹn lápá yẹn.
Ah, Orin yẹn mọ̀ tiẹ̀ tí Naira Marley kọ́ wà yẹn.
Bẹ́ẹ̀ni.
Orin yẹn kàn wọlé, ó kàn wọlé ní pím lẹ́ẹ̀kan náà.
Ta ni bàbá bébì? Sẹ́gbọ́n ni ẹ mọ̀ àwọn méjì, sẹ́gbọ́n ni ẹ mọ̀.
Àgbọ́mọ̀ àgbọ́mọ̀ o, orin yẹn wọlé o.
Ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀rí wọ́n ti tóri yẹn tó bá kó yẹn bá rí bàbá bébì ò bá ti yọ, àbá ti mọ̀ nípa bàbá bébì, ta ni bàbá bébì, gbogbo wa lọ bá ti mọ̀ bẹ́ẹ̀ tí wọ́n lè tẹ̀ pa ní orin yẹn ká má fi mọ̀ bàbá bébì gẹ́lẹ́.
Àgbọ́mọ̀ lóòótọ́.
Nígbà tí ó tún sọ́tò ní Amẹ́ríkà ló pe òun, ó ti ní pé kí òun bọ́ síta kó dìbọ́ǹkì ẹ̀ tó bá dàbí rọ sẹ̀wọ̀n ká ti jẹ́ta kò tí jáde ìkẹ́mìnà wọ́n tún gbé agbábọ̀ mi lọ. Ìyábọ̀ tó ń sọ pé ẹ ẹ ìta ni kámẹ́rà wà, kò sí kámẹ́rà nulẹ̀. Báwo ni kámẹ́rà ò ṣe ní wà ní compound? Ok, nígbà tí kámẹ́rà wà ń ta, àwọn wo ló wọlé, àwọn wo ló jáde? Tèmi ló sọ fún akókò sí kámẹ́rà ni, àwọn wo ló wọlé? Nígbà pé ìta ti àgbà pé kámẹ́rà wà ń ta lóòótọ́, àwọn wo ló wọlé, àwọn wo ló jáde? Ìyẹn kọ́, wọn kò sọ̀rọ̀ mọ́ lórí yẹn. Ó ṣe mọ̀ pé wọ́n jẹ́ ẹni tó bá lè sọ̀rọ̀ kò ní mọ̀ gbà tó máa fi sì sọ. Ó kì í sì ayé sọ nísìn lórí òun àti bàbá Ìjẹ̀ṣà, ẹnìkan tó ti dìde ta kò ní sí pé kó bọ́ síta kó wá dìbọn kò tí tó tún ṣẹlẹ̀ lẹ́yìn case yẹn.
Yomi Fábíyì. Yomi Fábíyì ti dìde.
Tó rà Fábíyì ló lẹ́yìn ọ̀rọ̀ ẹni ni èmi náà ti wò. Ohun tó fi mú bàbá Mohbad tó tún fi sunkún lẹ́ni máa níyànjú. Aláàjì olú àti nbẹ̀tẹ́mẹ̀bẹ̀ láàyè, ọ̀rọ̀ yìí máa níyànjú.
Àmín, àmín.
Ẹnìkan ló ń pẹ́ kó play ló play orin Mohbad night, orin night yẹn ló play, bàbá yẹn bú sẹ́kún nílé ni. Mi ò rí bàbá yẹn ibi tó gbé sunkún rí, èyí mo tó rí. Ó sunkún tó yẹ pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gẹ́
Ibo náà ti ibo náà ti play orin yẹn?
ní orí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́ni program tèmi mò ń sọ fún yìí. Bàbá Mohbad bú sẹ́kún bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gẹ́, ó pause for like bí 3. Sẹ́rí gbogbo tí wọ́n ṣe di pé àwọn náà ti mọ̀ pé omi ti ń tán lọ lẹ́yìn ẹja wọn. Ìmọ́lẹ̀ ti dé, ìmọ́lẹ̀ ti ń tàn sórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí orúkọ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ wọ́n ti pé ìmọ́lẹ̀ ti ń jáde náà. Wọ́n ti wà lẹ́kọ̀ọ́ nísìn, wọ́n fẹ́ gba kíní report tó máa fi ṣe autopsy yẹn àti toxicology. Lọ́ọ̀yà ti wà lẹ́kọ̀ọ́ láti àárọ̀. Mi tí wo ohun tí bàbá lọ àbábọ̀ ohun bóyá wọ́n ti fún tàbí wọ́n ti grant ẹ̀, wọ́n ò tí grant, wọ́n kẹfẹ́ lu sọ kíní ẹ̀ ní now, wọ́n kẹfẹ́ lu sọ, wọn ò tí grant ẹ̀ fún officially. Wọ́n fún ọ níwèé kan lọ́ọ́ fi ṣe kíní ẹ̀. Bẹ̀rẹ̀kẹ́tẹ́ ti rìn ẹ̀ lọ sẹ́kọ̀ọ́ lẹ́ni tí wọ́n ti wà lẹ́kọ̀ọ́ ipe láti lọ gba kíní ẹ̀ lọ́wọ́ wọn. Sẹ́ni bóyá bó sẹ́ni girama ti máa ń sọ ipe tí ìyá rẹ̀ bá dé, gbogbo wa la tún máa bá káànú because ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ti tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí mọ́lẹ̀ ti sọ, ó ti tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ lóòótọ́. Ìmọ́lẹ̀ gan òsùn, àwọn yẹn ń pè lọ́sẹ̀ àti lóò pé kó dìde, kó dìde lórí ọ̀rọ̀ rẹ̀, ipe kó dìde lórí ọ̀rọ̀ rẹ̀. Òun náà ti dìde láti fẹ́ mú kéèkì ìdájọ́ òdodo kó wá. Gbogbo wàhálà ti dé bá camp wọn báyìí, wàhálà ti dé bá camp wọn. Mo sì gbà bẹ́ẹ̀ pé lóṣù táwa yìí, oṣù yìí bẹ lọ́run pé ká lè rí ìmọ́lẹ̀ kí mọ́ ọ̀rọ̀ eléyìí kìí ṣe torí bàbá àmọ́lẹ̀, torí àwa ọ̀dọ́ dáadáa àtàwọn tó wà nulẹ̀ Ni à ń jà fún. Ẹ wo South Africa nígbà, ẹ wo Julius Malema, ọ̀dọ́ àwọn tó dìde tó di president lẹ́nu pẹ̀tẹ́ àwọn ọ̀dọ́ wọn fẹ́ dìde kọ́lọ́ ń fún wa lórí ọ̀fẹ́ kárí ẹni tó lè láti kó àwọn ọ̀dọ́ ṣáájú ẹ̀yìn lè tẹ̀lé. Youth wọ́n bẹ̀rẹ̀ láti grassroots ni. Bẹ̀tẹ̀ àwọn ọ̀dọ́ wọn fẹ́ kọ́ ọ̀dọ́ a máa jáde tó bá yá. Àkókò yìí ti tó, aláàjì, àkókò ti tó ni. Tákòókò bá tó, àwọn ọ̀dọ́ máa dìde.
Wọ́n máa dìde.
By force by fire, àkókò máa tó láti pé ká dìde. Gbogbo èyí táwọn àgbà wa ń ṣe yẹn wà kò sí ohun tó lè ṣe mọ́ tó bá tákòókò, kò sí ohun tó lè ṣe fún wa mọ́. Àkókò ètí tó rẹ̀ jẹ́ èmi gbà pé àkókò ọ̀dọ́ ètí tó láti pé ká bọ́ síta ni. Tákòókò bá tó, nìkan ṣoṣo ló máa jáde tí gbogbo ẹgbẹgbẹ̀rún máa tẹ̀lé lẹ́yìn. Ẹ jẹ́ ìfàyẹ́lẹ̀ fẹ́ lómi àlàyé.
Ẹ ṣeun, ẹ kẹta, ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà, ẹ sà, ẹ sà.
Tó ọ̀rọ̀ rí o, ọ̀rọ̀ rí o. Ẹ káalẹ́ mà o.
Hello.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ káàárọ̀, Aláàjì.
Yes ma.
Great grandma.
Ẹ ǹlẹ́ gbogbo ilé o, mo kí yín ní kọ̀ọ̀kan o.
Ẹ káàbọ̀ ma o.
Ayé bọ̀bọ̀.
Yes ma.
Great grandson mi ti fún ẹ lórúkọ o. Ayé bùbù. Ayé bùbù.
Ayé búùbù wọn náà mo máa wọn orúkọ tó fún yín nìyẹn.
Ayé bùbù. Great grandson mi ló pè é bẹ́ẹ̀ wá.
Great grandson ayé búùbù. Ọ̀gá àwọn ọmọ yẹn tó.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Ẹ ṣeun ma.
Olúwa máa ràn yín ṣe.
Àmì Ọlọ́run ma.
Mo dẹ̀ kí gbogbo ilé náà, mo kí gbogbo àwọn ará mi gbogbo ní gbogbo ìlú tó bá wà.
Gbogbo lè ń kí yín.
Olúwa wà pẹ̀lú wa o. Àní ṣìjẹ àní rí ṣìrí o.
Àmì Ọlọ́run. Àmì o. Àmì, àmì.
Aláàjì, ṣe ara wọn tó lọ dìbò tí mo send sí yín látọ̀dọ̀ wa ń bí.
Mi tiẹ̀ tí wò, mi tí wò.
Ah, ejò gọ́gọ́ lọ dìbò, ejò.
Ṣé ní UK lọ́dọ̀ yín?
Ní UK, olúkálukú wá gbájá sẹ́nu ọ̀nà police station ní ejò lọ dìbò. Ẹ ǹlẹ́, lórí ọ̀rọ̀ ilé Mohbad ni mo tẹ̀ fẹ́ sọ. Ṣe rí jọ̀pọ̀ Àbú Ebè ọ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ló ṣẹ̀ ń gbọ́ mi.
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín dáadáa, mọ́mì.
Mo blogger kan ni mò ń wò, Àbú Ebè sọ̀rọ̀. Ó ní ilé Mohbad, Mohbad ló rà. Orúkọ bàbá ẹ̀ ló dẹ̀ fi síbẹ̀. Ṣe rí blogger yẹn wá sọ pé wọ́n tẹ̀ ìgbà yẹn, wọ́n kígbe pé Wùmí fẹ́ ta lé Mohbad, òun àti Darosha. Wọ́n wá sọ pé wọ́n ṣèwé kan, ìwé yóò lọ, wọ́n ṣèbó orúkọ Mohbad lọ́fẹ́ fi ta lé. Unfortunately, wọ́n ní kó lọ gba ìwé kan wá, wọ́n ní wọn ò rí gbà. Wọ́n ẹ̀ẹ̀mejì lọ ṣe ìwé tó lọ ṣe, but kò ṣeé tà fún wọn torí orúkọ bàbá ẹ̀ ló fi ra ilé yẹn. Nǹkan tí mo sọ ìwọ, ó ti tó bí oṣù 3 tó ti gbé jáde tí mo rí lórí blogger yẹn, tábù èbè dẹ̀ sọ fún wọn. Kò ṣeé tà fún wọn, wọ́n try try láti tà, kò ṣeé tà. Ìyẹn bẹ́ẹ̀ yẹn, àwọn arífá tó ti mọ̀lé, mo rí ló kí ẹ má jẹ kàn wọ́n ṣe àríṣà pé nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, wọ́n sọ ẹ̀ lẹ́ǹkan tó ti yé yín.
Àgbọ́yé mà.
Wọ́n sọ kínní yẹn, mo fojú mi rí báyìí níbi tí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ lórí YouTube ni mo ti rí. Nǹkan tó jẹ́ kó gbọ́ wọ̀nyẹn tó fẹ́ fi wọ́n lẹ̀ yẹn, wọ́n fẹ́ gba kinní yẹn lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọn ò rí wẹ́sọ̀ mú.
Hello.
So wọn ò rí wẹ́sọ̀ mú tó lè fi gba kinní yẹn lọ́sẹ̀ tí ọmọ yẹn mọ́lé.
Yes.
Ọlọ́run dẹ̀ máa mú wọn.
Hello, hello.
Àmì. Àmì.
Ọlọ́run máa jẹ wọ́n níyà.
Àmì, àmì.
Ta ni bàbá bébì tí àwọn ta
Hello. Bẹ́ẹ̀ni, mo bá wà lórí afẹ́fẹ́.
Àwọn Naira Marley fi kọrin.
ẹ̀tọ́ fi kọrin? Mohbad lọ ló ṣe music yẹn sílẹ̀.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Bẹ́ẹ̀ni mà.
Mohbad lọ ló kọ kinní yẹn sílẹ̀, kò tí ì gbé jáde ní làwọn Naira Marley ti gbé jáde.
Bẹ́ẹ̀ni.
Mo gbogbo ẹ̀ ni mo máa ń follow, mo ń follow ẹ̀.
Bẹ́ẹ̀ni, ọmọ mi.
So ìgbà táwọn Naira Marley wá fi gbé jáde yẹn, Mohbad ló lórí yẹn. Nǹkan tó fẹ́ play tó fẹ́ tó fi dìjà nìyẹn. Nǹkan tó fàjà nìyẹn làwọn Naira Marley wá fi lò ń jọ yẹn. Òun lọ́tún shut wọn down.
Ok.
Torí every time ni mo máa ń wà lójú mi ni mo máa ń wo gbogbo station olúkálùkù wọn.
Ok. Ok.
So ilé yẹn, Mohbad ló ní ilé yẹn. Orúkọ daddy ẹ̀ lọ́dẹ̀ ló fi rà á. Ẹ tún rántí pé ó fún kí lorúkọ Bọ́ọ̀lì tí òun àti ọlọ́ra lé tó gbé tó lọ rent ilé fún Wùnmí, kí lorúkọ bọ́ọ̀lì yẹn?
Bẹ́ẹ̀ni. Ó yé mi.
Bella Sunda.
Tó lọ rent ilé fún Wùnmí yẹn.
Bella Sunda ni mà.
Ó yé mi.
Bella.
Bella Shmurda.
Bẹ́ẹ̀ ni.
Ṣe mọ̀ pé Bella Shmurda congratulate Mohbad pé as a house owner.
Àti house owner, bẹ́ẹ̀ ni. Òtún lọ̀rọ̀ yìí.
Yes, ó congratulate Mohbad as a house owner.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan láti ẹ̀ ti gbọ́n pa alẹ́ tó ti ṣó pé òun gangan ló ní ilé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó ní Mohbad, you are now a landlord. Ó ṣe congratulate ẹ̀ ní. Ó ní ìyá so ń bọ̀ lọ́wọ́ ti rí gbogbo nǹkan tó ń gbé kiri. Bàbá Mohbad máa jẹ́rí gbogbo wọn lágbára.
Àmín Ọlọ́run, àmín, àmín.
Gbogbo tí àwọn abiyamọ fẹ́ ó máa bí wọn. Wọn ò ní nísìnyí gẹ́gẹ́ bí mo ṣe sọ pọ̀ ní nísìnyí, wọn ò ní nísìnyí lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣeun ma, ẹ ṣeun, great grandma.
So ibi tí nǹkan yẹn wà, màá sọ fún yín, kì í sọ̀rọ̀ orí fóònù.
Ó dà mà, ó dà mà.
Ẹ̀rọ ẹ̀rọ ẹ̀sà.
Ẹ kalẹ́ o.
Yẹ̀sà alájì, ẹ̀ka lẹ́sà, ìtẹ̀síwájú alájì.
Ẹ Mr. Lake Ọlálékan àbí?
Ọlámilékan Azeez ló lè.
Láti Libya, láti Libya, láti Libya.
Àwa ni.
Ẹ ṣeun.
Ẹ kú ètò sọ̀rọ̀.
Àwa náà nítorí ẹ.
Ààyè gbangba.
Ẹ káàbọ̀ sá o.
Pé bára tààrọ̀ bọ̀, mo kí gbogbo àwọn tó ti bá a dá sétò.
Gbogbo lè ń kí yín.
Àní fi tara ṣètò ìrànlágbó Ọlọ́run.
Àmín Ọlọ́run, àmín.
Ẹ̀ẹ́dẹ̀ kú ètò ẹ̀wò alájì ṣẹ́rí.
Network ẹ.
Ọlọ́run ọba nìkan náà máa ké pè.
Bẹ́ẹ̀.
Àní lónìí ju Ọlọ́run ọba lọ. Because orí ẹ̀kọ́ ti fojú mímu àbárò ìbáṣe máa.
Ẹ̀kọ́ ti fojú mímu wọn.
Ẹ má bẹ́ẹ̀ ni, àti àdìfẹ́ dúpẹ́ mi kí ìyàwó DJ Bass ọmọ abúlé ṣòwò, ẹ bá mi kí wọn. Mo sọ fún DJ Bass náà pé ilẹ̀ wà níbí àtòkù tó máa tà kọ́ ṣáà send pa wọn wá bí káwọn gan wọn máa wà bí.
Sódà tọ́lọ́pàá bá fẹ́ gbé wọn wá lè kú fi ìyẹn náà kó ara ẹ̀ sún wọn.
Àtògùn bọ́ ìbọn lọ́mọ bíbá ìbọn lọ́mọ á yìn jù bíbá ìkọ́rọ̀ ìsàníyàn ni.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí ní ṣókí.
Alájì ìyẹ̀wò ṣẹ́rí ọ̀dọ́ wà lẹ́yìn jì Ọlọ́run bá nìkan náà máa pè gẹ́gẹ́ mú ìrora sílẹ̀, Ọlọ́run bá nìkan náà pè pẹ̀lú ọ̀rọ̀ wà lẹ́yìn. Àsìkò mi Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní nǹkan tí ajá rí tó fi ń gbó, ó ní reason. Tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ tí wọ́n bá rí, wọn ò ní sọ gbogbo nǹkan tó ń sọ o, wọn ò ní sọ. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ láti ilẹ̀ náà. Àti àwọn Mohbad, Mohbad ló nílé, Mohbad kọ́ ló nílé. Ìfún gan kan àdúrà tó pé òun gan wà níbi tí nǹkan ti ṣẹlẹ̀, kò sí nǹkan tí àdúrà fẹ́ sọ kò sọ. Ẹ jẹ́ ká rántí pé ńgbà tí ó wà ní corona kọ̀túngbà kan tó fẹ́ sọ̀rọ̀ tí ìyá ẹni kan má pa bó ṣe pa Mohbad. Statement yìí, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ní máa darí ẹ̀ sí. Gọ́ọ̀mẹ̀ntì ọgán ní nǹkan tí wọ́n ní ṣù lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. Kọ́ èmi bẹ lọ́ọ̀yà wa pé tí lọ́ọ̀yà bá lè ṣiṣẹ́ bí iṣẹ́, àmọ̀ kan ṣiṣẹ́ o, à blame wọn o. Because lórí gbogbo nǹkan yìí, orí gọ́ọ̀mẹ̀ntì ló dá lórí àwọn ọlọ́pàá wa. Investigation tó yẹ kó ṣe, àwọn DSS investigation tó yẹ kó ṣe, wọ́n ṣe. Ẹ̀kọ́ ti fojú mímu wọn pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tó ṣẹlẹ̀ yìí, Wùnmí tó jẹ́ àwọn Mohbad àti àdúrà, èèyàn 15 wà nílé, èèyàn kú, kò kí ń ṣe pé nazet pé mọ́tò pa, kò ṣe pé fọwọ́ rọrí kú. Nọ́ọ̀sì fèyí ṣara àrí kámẹ́rà kan gbà kan táwọn ọlọ́pàá ṣò fún wa nígbà tí gbogbo nǹkan yìí tó bẹ̀rẹ̀. Wọ́n ṣe nǹkan fún wa pé nọ́ọ̀sì fẹ́ wọlé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, this is CCTV camera yẹn, ibo ni nǹkan yẹn wà dé sí i. Èmi kàn máa bẹ bọ̀dà Sáìdì, torí bọ̀dà ni mo máa pè wọ́n, bọ̀dà Sáìdì kọ́ọ̀tọ̀ kọ́ bá release àwọn tí wọ́n wà station, because àwọn yẹn ní àṣírí lọ́wọ́. Nǹkan tó yẹ fàtọ́ dìlé wọn nìyẹn o, wọ́n ní àṣírí lọ́wọ́. A dẹ̀ tún gbọ́dọ̀ tó sọ pé àrè justice for Mohbad, ẹ̀ kìíní kan ló ṣe Mohbad, wọ́n tún wá padà jáde náà again. Bọ̀ṣẹ́ rí ìyọ̀ yìí, Ọlọ́run ọba la máa bẹ̀ bọ̀. Èmi kọ́ ẹ̀ bẹ gbogbo àwọn mọ́mì wa àti dáàdi wa kọ́ bẹ́ẹ̀ ká já wọlé justice.
Bẹ́ẹ̀ni.
Alájì, Ọlọ́run máa fún yín ní okun àtagbára láti máa gbé gbogbo ẹni nǹkan tó máa ṣẹlẹ̀
Àmín Ọlọ́run, àmín, àmín, àmín. Àmín.
Ẹ ṣeun.
jáde. Àyè bọ̀bọ̀ kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sà.
Àti ìyàwó abúlé sówó
Àmín Ọlọ́run, ṣeun sà.
Yes sir.
kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ àwọn mọ́mì wa àti dáàdi wa, ẹ jọ̀ọ́, ẹ bá kó jẹ́ kó rẹwà lágbo Ọlọ́run.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun Mr.
Mo believe àwọn justice for Mohbad.
Azeez láti Libya, ẹ ṣeun.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Àwa ni ẹ o.
Ẹ wá gbé tó kan àtọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti òní.
Ah, ẹ̀gbọ́n Benjamin,
Ẹ mà kú ètò kẹ.
mo ṣe wá get yín, èní ni mo get yín dáadáa. Ẹ ní kí ni mo get ń pa yín?
Kí ni nǹkan tẹ gẹ́ẹ̀tì sà?
Tí ẹ bá ń dá yìí nọ́mbà ẹni tí yóò gbà mọ́ yín lọ́wọ́, mo ní nọ́mbà yín ẹ lórí the other phone yẹn, nọ́mbà wọn nìkan bígbà ẹ mọ bígbà tí mọ́tò bá dó sórí express tí mọ́tò kankan ṣáájú ẹ̀, nọ́mbà ẹ̀gbọ́n Benjamin nìkan ló gba gbogbo fóònù yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Mo sọ fún yín pé tẹ́ ẹ bá ti ránṣẹ́ báyìí, kó tó padà dọ́dọ̀ mi, kó ti kóòtù máa dá padà. Kó tó padà dọ́dọ̀ mi, bó ṣe ń gbé gèwà báyìí, mò ń dáná bò padà ni. Ẹ̀gbọ́n ètò aláàjì.
Ẹ ṣeun sà.
Mi ò wá pa òkétélé ni o, ó du ọ̀yà ni mo pa.
Ó du ọ̀yà.
Ó dùn ọ̀yà.
Ó du ọ̀yà, mo fẹ́ gúnyán sí tí n bá ti dábàá.
Ṣé wà ẹ dákun, ṣé wà fún ayé bọ̀bọ̀ jẹ báyìí?
Ọmọ tí wọ́n fún lọ́mú.
Ayé bọ̀bọ̀ mọ̀ jẹ jù mí lọ, ayé bọ̀bọ̀ gbogbo oúnjẹ wọ̀nyẹn mọ̀ jẹ jù mí lọ.
Àmọ́ tán.
Mò ń tẹ̀lé lẹ́yìn ni.
Ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Ó mọ tòdò ọ̀yá kì mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni òun ní ṣẹpẹtẹ́rì yìí ṣe ọmọ àlè, ṣẹpẹtẹ́rì ọmọ àlè, wọn ajá mọ́tò ju ọ̀yà, ọmọ ọmọ ẹ̀fúrọ́ ọmọ mọ́tò ju ọ̀yà kí mọ́lẹ̀. Kò mọ̀ pé ìgbésí ayé òun ti ìgbésí ayé ṣẹpẹtẹ́rì ti bàjẹ́, kò lọ́jọ́ ọ̀la. Ìgbà tí ó fẹ́ kọ́mọ tí ò jẹ́ kọ́mọ lọ́mọ lọ́jọ́ ọ̀la, ó dẹ̀rù pọ́mọ tó máa lọ́jọ́ ọ̀la, àbó ti ya wèrè ni. Ṣé kò mọ̀ pé ẹ̀san wà ni?
Ah,
No, ṣé kò mọ̀ pé nǹkan tó ń pè ní ẹ̀san wà ni?
ẹ̀san dẹ̀ wà, ẹ̀san wà, ẹ̀san wà.
Òun nìkan lògùn téèyàn ò ní ṣe ká máa wà kú. Nǹkan tó jẹ́ ká máa wà ó wà. Ọmọdé mà ló ń ṣe yẹn.
Kò sóògùn ká máa o.
Aláàjì, ẹ jẹ́ ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò.
Yes sir.
Ṣé ẹ rí, àwọn àgbà máa ń pa lówe, wọ́n ní iṣu atẹnumọ́ báyìí kì í jóná. Èèyàn ò dẹ̀ kì í kó irin méjì ságbẹ̀dẹ rọ. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti lé eku méjì á pòfo. A ò tí ì fẹ́ fi justice for Mohbad lẹ̀, torí mo gbọ́ pé ẹnìkan sọ pé ó yẹ ká máa ṣe current affairs míì.
Bẹ́ẹ̀ni,
Irọ́, a ò ní ṣe, a ò ní lékun méjì, a ò fẹ́ pòfo.
a máa tátán délẹ̀.
Òun ló jẹ́ 100%.
Mo ní táwọn fáǹsì wa, àwọn fáǹsì wa là gbọ́dọ̀ kú o.
Àbá wọn tá a kàn án délẹ̀.
Mohbad gan fúnra ò tiẹ̀ gbà. Ok, ẹ wo very dark man, ẹ wà àtijọ́ tó ti gbọ́rọ̀ sílẹ̀, ṣé kò padà gbé ń sìn?
Ó tún padà síbẹ̀.
Ẹ wo Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ wà àtìgbà tó ti gbélẹ̀, ṣé kò padà gbé ń sìn?
Wọ́n tún padà gbé.
Even ọmọ Kútì gan, Ṣeun Kútì tí ò tiẹ̀ dá sí ní, ṣé kò ti gbé ń sìn?
Ó náà ti gbé ní ìsìn, Ṣeun Kútì ti gbé báyìí.
Ìyẹn ní pásítọ̀ tó.
Bẹ́ẹ̀ nìkan bá ń kúrò, èèyàn márùn-ún máa replace ẹ̀.
Ṣètò wáì tó fi jẹ́ pé kí QH Radio tó jẹ́ agbátẹrù ẹ̀ láwọn ilẹ̀ irọ́ àṣèmí tó bá yá.
Tí ṣe wọn aburú.
Ṣé ẹ rí àṣèmí tó bá yá.
Tó bá yá.
Máa ń sọ̀rọ̀ kan, bàbá Fálànà kan ló ṣe case yẹn o. Case yẹn kàn dáhùn mọ́ lọ́wọ́ ni o. Ẹnu yìí ni wọ́n fi ṣe case Timothy.
Ẹnu.
Ìyàwó àtọmọ family ẹ̀ support o. Ẹnu ní ṣebí máa nǹkan tó contest fún president Nàìjíríà rí, ọmọ Nàìjíríà tó wà ní bóyá California, dókítà ni. Ó tún contest náà fún senator ńgbà kan, àwọn ará Amẹ́ríkà tó bá wù anybody tó bá gbọ́ Buhari. Máa yẹn ló pe Buhari. Máa yẹn ló pe Buhari pé òun ní interest nípa case Timothy. Òun ló tún pe gómìnà Ọ̀ṣun State. Òun lẹ̀rú fi ba gọ́ọ̀mẹ̀ntì ń gbà yẹn.
Ok.
Òun lẹ̀rú fi ba àwọn tó lè háìdì mọ́. Tẹ́ ẹ bá notice nǹkan tí máa yẹn ń sọ, mo tẹ̀ máa ń gbàgbé orúkọ máa tó pa Timothy yẹn tó ní hòtẹ́ẹ̀lì yẹn. Kíní kan adé kíní kan, mo ti gbàgbé orúkọ ẹ̀.
Adédoyin, Adédoyin náà ni.
Ẹ máa mọ̀ pé tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ tó ń sọ fún ẹ̀gbọ́n Timothy tó ń sọ́kọ̀ fàmágbó máa pa ẹ́ dànù, àwọn tó ju ẹ lọ mo pa wọ́n, kò sí nǹkan tẹ́ lè ṣe.
Bẹ́ẹ̀ ni. Ah, òótọ́ ni.
Ó ti bì nínú, ó ti so much belief nínú campus òkùnkùn wọn yẹn. Ó ti so much belief nínú system ọlọ́pàá Nàìjíríà bó ṣe operate, gbogbo náà máa fi ń rà wọ́n.
Ok.
Ṣèbó òun fúnra ẹ̀gbọ́n lórí kan gbé ẹjọ́ lọ Àbújá, tẹ́ bá rántí.
Inú làbúdá níta fi débi tá a dé yìí o. Yeah, I'm alright. So ẹnu yẹn náà la mú dání.
Ẹnu náà ni.
Tá a fi dé ta, yes sir, ẹnu yẹn la mú dání tá a fi débi tá a dé lẹ́ni. So a ò ní já ẹnu kúrò ń bẹ̀.
Okay, sir.
Ṣé ní Ìyábọ̀ sà, Ìyábọ̀ ó ti mọ̀, òun fúnra ẹ̀ ti mọ̀ wípé àwọn èèyàn ti rídìí òun, ó kàn ń joró gbẹ̀yìn bí àgékò ejò ni. Mohbad ló ní ilé, òun ló ní gbogbo ẹ̀. Ó kàn ń try láti cover nǹkan tí ó ṣẹlẹ̀. So ẹ jẹ́ fi yín lé, Aláàjì.
Ẹ ṣeun sir, Mr Benjamin.
Ẹ ṣeun ẹ̀gbọ́n Benjamin, ẹ ṣe gan ní sa o, àdúpẹ́ lọ́wọ́ yín.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbẹ́tọ̀ kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún.
Akí Ajia Ramat Adépéjú, Princess Ramat Adépéjú, akínpé ẹ káàbọ̀ sórí ètò.
Akin wọn káàbọ̀.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí á wo ojú òpó lásìkò ìgbà tí àti ìdágbére tán yányán. A fẹ́ fún èèyàn méjì láàyè sí. Ẹ máa jẹ́ ọjọ́ pígbà tá a bá wá ń dágbére ló ń kálukú máa ya wọlé sórí ikọ́, kò sí tá a máa ṣe àfikà kúrò ní táìmù yẹn. Tó ayé gbẹ̀gbẹ̀, ọ̀rọ̀ ni àwọn èèyàn ti ń sọ láti ìkànnì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ yẹn, bó ṣe ń ta wọ́n lára sí ni.
Nípa ọ̀rọ̀ tí Mr Benjamin sọ, mo di kankan múnú ọ̀rọ̀ wọn o. Ìpè ọ̀rọ̀ tó ń sọ nípa kámá, ìpè kámá ò lóògùn o.
Wọ́n ní kò sóògùn.
Kò sóògùn ẹ̀, látàrí pé Ìyábọ̀ Òjó, gbogbo tó bá ń ṣe, kó náà rántí pé òun náà bímọ. Ohun tó bá ń ṣe sí àwọn ọmọ ọlọ́mọ, kó rántí pé òun náà bímọ, nítorí pé ọ̀rọ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ nípa ilé Mohbad, bóyá gbogbo wọn gan ti mọ̀ wípé Mohbad forúkọ bàbá ẹ̀ ra ilé ni. Wọ́n á fẹ́ jẹ́ kí gbogbo ọ̀nà kílé yẹn kó já mọ́ bàbá Mohbad lọ́wọ́, kó bọ́ sọ́wọ́ Wùmí. Ibi tí mo ti sọ pé ìyá Mohbad, ọ̀rọ̀ ìyá Mohbad, ó kù díẹ̀ káàtó fún ìyá Mohbad. Ṣé ìyá Mohbad gbàgbé pé kánà ti support bàbá Mohbad láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ fún justice for Mohbad? Wọ́n á jọ jẹ ogún, àjọ jọrọ̀ tí Mohbad fi sílẹ̀ ni.
Ní nǹkan tó jẹ́ pé ó máa ju nǹkan tí wọ́n promise ẹ̀ gan lọ.
Wọ́n máa jẹ́ tí wọ́n promise ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan ti bá a púpọ̀ láti bẹ̀rẹ̀ ni pé bàbá Mohbad ṣọmọ pé kò léèyàn, kápẹ́ńtà ni. Ibi táwọn léèyàn dé, bàbá Mohbad máa sọwọ́lẹ̀, ó máa lose ẹjọ́ ẹ̀. Àwa la máa ní gbogbo nǹkan báyìí, ṣé àtà máa fún yín ni. Ohun tó convince ìyá Mohbad lélẹ̀ pé after all, ọkọ tó ti bá gbé táwọn ti jọ bímọ, kò léèyàn, kò lẹ́nì kankan. Ṣé kápẹ́ńtà máa ń bá ìjọba àṣejọ ni? Ìsìn la rí pé situation bàbá Mohbad ló yàtọ̀ Nàìjíríà, pé ẹ tí ò léèyàn, tí ò ní kankan, kápẹ́ńtà, ṣùgbọ́n wá ní Ọlọ́run, ó wá lọ tí àwọn Ọlọ́run gbé dìde kan fi máa support bàbá Mohbad láti máa bá àwọn tí àwọn aṣekúṣeka, àwọn aṣebìjà.
Àwọn karambà ní èèyàn.
Àwọn karambà ní èèyàn, àwọn èèyàn téèyàn ò kì í jírí, nítorí pé báwo lẹni kó ṣe jáde tí ó sọ pé Mohbad rent ilé ni, Mohbad kọ́ ló nílé.
Òun tó ń dèbè ro.
Ìwọ náà sì bímọ tiẹ̀ sínú ilé. Míwàá ọmọ tá à ń sọ yìí, ó sì wà nínú fíríjì tí wọ́n ti sin. Ìwọ náà ló jáde tẹ́ ló ń ṣe fídíò tẹ́ ní pé Ebony ti fún yín pósí lọ́fẹ̀ẹ́, káwọn ìmọ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ Ebony. Ṣé wọn náà gbàdúrà pé tí pé kó ṣẹlẹ̀ sí wọn náà, ká ló máa ya fídíò lọ́dọ̀ Ebony pé ká máa bá ń dúpẹ́ lọ́wọ́ Ebony pé fún yín pósí ọ̀fẹ́? Tó yẹ kó máa rí bẹ́ẹ̀. Gbogbo fídíò tẹ́ ń ṣe, ẹ fi múnú yẹ́ ẹ̀ dùn ni, kò tẹ́sí kan tó kàn pẹ̀lú yẹ, torí ọ̀rọ̀ ya Mohbad ká fi síbi kan, ká páàkì ẹ̀ ni. Ẹ fi múnú wà bẹ́ẹ̀ dùn ni, látàrí pé ẹ ló ń polongo pósí tẹ́fẹ́ fi sin ọmọ. Ipẹ́ yìí lẹ fẹ́ ṣètò bá ṣe sin ọmọ, bá ṣe ṣe bá ṣe ṣe àwo. Ó wá yá ní ìsìn, ẹ wàá gbá front for justice for Mohbad mọ́. Ẹ dẹ̀ ń pariwo, ẹ̀ ń gbá front tẹ́lẹ̀, ẹ̀ ń gbá front débi pé ọmọ Bọ́lá Ahmed Tinubu gan ó gbowó fún yín kẹ́ ẹ gbé fún yàrá Mohbad àti Wùmí, bẹ́ẹ̀ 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 lọ. Kí wá ló dé tí ẹ gbá front yẹn mọ́ nísìn? Ọ̀rọ̀ tí Mr Benjamin sọ tuntun àmúnúmídùn ojú pé àwọn tí wọ́n dá sí tẹ́lẹ̀, wọ́n ti ń dá sí nísìn. Ìyẹn tó dé ìyàwó yẹn lẹ́nu jù Aláàjì ni pé Ṣeun Kútì tó dá sí i. Ẹ̀rẹ̀ pọ̀rọ̀ Ṣeun Kútì, ọ̀rọ̀ mi ìgbọ́ mi ìgbà ni. Òun dẹ̀ ni Ṣeun Kútì máa ń travel lọ fún tọ̀ kiri ni, kò síbi tí ò ti lè sọ Aláàjì. Ó lè kó Nàìjíríà kó travel lọ sí France, kó lọ dálẹ̀ ń bẹ̀, torí question tó bi Ìyábọ̀ Òjó, question ńlá ni ipe energy tó lò tó fi pariwo justice for Mohbad ní bẹ̀rẹ̀, tó ní àwọn Naira Marley ló pa Mohbad, kí ló dé tó lo energy yẹn mọ́ nísìn? Kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ trust Ìyábọ̀ Òjó, kò gbọ́dọ̀ reply Ṣeun, torí tó bá lọ reply Ṣeun, Wàhálà ló ń wá sí Aláàjì. Ó dá ọ̀pọ̀lọpọ̀ lójú tí Ìyábọ̀ Òjó bá lọ reply Ṣeun, àbí tó bá lọ sọ̀rọ̀, tàbí kó wá lọ ṣe mistake kó lọ bú bàbá Ṣeun, ìyẹn Fẹlá Kútì. Ibẹ̀ ni Ìyábọ̀ Òjó àmọ́ pé òun ti jẹ́ tán. Ibi tó ti ẹ̀ ń bá lọ báyìí gan, Ìyábọ̀ Òjó ti ń jẹ́ tán. Ẹ mọ̀jà pọ̀ tara wa jẹ́ o. Òjò Ìyábọ̀ Òjó ti ń ṣú Aláàjì, àfi táwa fẹ́ parọ́ ló kù. Ó ṣe wá jẹ́ pé ẹnu òsì lára Ìyábọ̀ Òjó. Àwọn ọmọ Ìyábọ̀ Òjó tó wá jẹ́ pé wọ́n kọ́ wọn nílé eré o, ó yẹ ká pé àwọn jókòó sọ̀rọ̀, ká pè jókòó pé mọ́mì, nǹkan ẹsẹ̀ tẹ́tẹ́ ń ta lọ yìí, ṣé ẹ̀ ní lọ yọ̀ ṣubú? Torí pé ṣé wọ́n nìkan ló wà nípìnlẹ̀ Èkó ni? Ṣé wọ́n nìkan ló wà ní Nàìjíríà ni? Ìwé kan náà ni wọ́n bá yín parí ìjà bíi 2 or 3 weeks ago. Ìwé kan náà ni ọ̀rọ̀ tó ń jáde. Ìwé kan náà ni Yomi Fábíyì tó tún accuse nísìn padà nípa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ibẹ̀ mo sọ pé ìyẹn 20 ọdún sì ń jóyàn lọ́wọ́. Ìwé kan náà ni àti Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀. Ìwé kan náà ni pẹ̀lú VDM. Ìwé kan náà ni pẹ̀lú Ṣeun Kútì. Kí ló dé?
Ọ̀rọ̀ náà lágbára.
Kí ló dé? Ṣé wá tí mo bá rent ilé, ó mú yín dání ni kẹ́bọ́n ń ṣe solicitor Àbíkẹ́ kẹ́kẹ́ dúró fún tẹ̀fí ní mo bá rent ilé ni ipò nǹkan ipò kò rálé. Kí ni gain ti yín bẹ̀? Kí ni gain yín bẹ̀ pẹ̀lú Wùmí pé Mohbad kọ́ ló nílé? Èyí kan tó yẹ kẹ́ ẹ fight fún, ẹ fight fún DNA ọmọ ta ní kí Wùmí ṣe, ó dúró kọjá jáde jọ kan rí pé Wùmí o, láti tì wọ́n lójú lọ ṣe DNA ọmọ ẹ jáde kẹ́ ẹ sọ gbogbo eléyìí. Ọ̀rọ̀ ogun lẹ̀ ń lé. And up till date, bàbá Mohbad ò fi mi kankan jáde rí pé ẹ ilé ọmọ mi o, orúkọ mi ló fi rà o. Bàbá Mohbad kò fi ọjọ́ kan jáde rí pé ẹ ilé Mohbad o, kó tó kú o, owó mi ló fi ra owó ọgbọ́dọ̀ tálé o. Gbogbo nǹkan bàbá Mohbad dúró fún ni justice ọmọ o àti DNA Liam. Ìyábọ̀ Òjó tó wá jẹ́ pé lóòótọ́ ló ń fight fún justice ọmọ ìyẹn Mohbad tó kú, kí ló dé tí o sọ pé kùmí lọ ṣe DNA test? Kí ló tó jẹ́ pé ogún ló ń lé wípé Mohbad rent ilé ni? Ó mọ̀mọ́ gbà front látàrí pé front tó gbá tẹ́lẹ̀ pé àwọn Naira Marley ló pa Mohbad tẹ́bí wọ́n kú Mohbad jáde. Wọ́n rò báyìí pé front ẹ̀ látún gbá ní ìsìn pé wọ́n á tún gbọ́ sí, kò dẹ̀ mọ́ pé wọ́n ti pa òun máa gbogbo lẹ́nu àǹtí Ìyábọ̀.
Ok, a jẹ́ pé ká máa fi apá abẹ́yẹn dágbére, ká máa gbapá abẹ́yẹn lọ́lé wẹ́rẹ́wẹ́rẹ́ torí pé ọjọ́ ti lọ. Ìpàdé wa tún máa di lọ́la kọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìpàdé wa máa di lọ́la nìyẹn. Gbogbo ẹ̀yin yẹn wa, ẹ ṣe gan tí àtijọ́ gbọ́ra wa lénìí. Nígbà ó bá di lọ́la, a tún máa tẹ̀wájú lórí àkọ́tún ètò náà. Ẹ má pé àmọ́ lásìkò yìí àti dágbére, àti dágbére tó ayé gbẹ̀ngbẹ̀ látọ̀dọ̀ yín ká máa lọ.
Ẹ ká tó àmúlọ́lé Alájẹ, aṣọ ọ̀run iṣẹ́ ẹ bọ̀ fún mi nàbí ń yọ àwọn sáyìn sáyìn bẹ̀. Àwọn ẹgbẹ́ tábà wà bàdàn lálẹ́ báyìí, wọ́n ní daddy daddy tí mo aṣọ sáyìn sáyìn náà wọ̀. Ṣe ẹ bọ̀ fún mi sáyìn sáyìn bẹ̀.
ẹ bá fẹ́ yọ Ẹ bá fẹ́ yọ Kìíní kan lẹ́sìn, ẹ tẹ̀lé ọ̀rọ̀ tí ẹ máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Tárùkù bá fẹ́ jẹ búrẹ́dì, kí náà yóò ṣe?
Inú ránṣẹ́ sílé.
Èso ìsídàkọ̀jẹ́ sùúrù tàbí iṣu.
Èsúrú.
Àwọn oúnjẹ tẹ́ ẹ máa jẹ yẹn, ẹ gbé nu kúlà, ẹ wà gbé a.
Èmi nìkan ló ń jẹ tọ́ sí.
Kò sẹ́ńtọ́nà fún rẹ̀ fẹ́ àwa gan mú mọ́ra ni.
Gbogbo wa ló ti
Ọ̀dà Alájì, mo lẹ́ẹ̀ka aṣọ lára yín, ẹjọ́ wà bẹ́ẹ̀.
Kápẹ́ wà fún mi, ẹ fún jẹ tó ló jẹ ẹ fẹ́ padà gbóúnjẹ lẹ̀ ní sí yín.
A kí gbogbo ilé pátápátá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, láti àárọ̀ tá a ti jọ bẹ̀rẹ̀ pàdé nínú ilé aláyọ̀ ẹ̀. Àwa dúpẹ́ ibi tí Ọlọ́run bá bá wa dé pé èdè àìyedè kò ṣẹlẹ̀ láàrin gbogbo wa.
Àdúpẹ́.
Ọ̀rọ̀ burúkú kò ṣẹlẹ̀ láàrin wa. Bá a ṣe ń tò náà ló ń gún. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin silent listener pátápátá la kí pé ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ̀ ti pè wọlé lọ́jọ́ tòní, a kí pé ẹ ṣé o. Ẹ̀yin tí ẹ̀ráyè pè wọlé, a kí yín pé ẹ ṣé o. A kí ẹ̀yin bàbá wa o, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, grandmother, great grandmother pátápátá la kí. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá la kí o wípé Ẹ ṣeun ọjọ́ tòní, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Lẹ́ẹ̀kan sí Facebook wa, ẹ máa bá wa follow ẹ̀, kẹ̀dẹ̀ máa like ẹ̀. Gbogbo tábàdẹ̀ ti ṣe bẹ́ẹ̀ náà ni kẹ́ máa bá wa share káàkiri. Ẹ̀ látàpá bíi à ń kí yín pé ojú òní tí gbogbo wa a máa lọlé báyìí. Àwa máa ń sọ wípé lágbára Ọlọ́run, a ní tójú oorun dé ojú ikú o, ibùsùn wa ò ní dìbòjì láṣẹ Èdùmàrè.
Ẹnìkan ní mọ̀ kí n pé ayé gbẹ̀ngbẹ̀ ìjẹ́ òwúrò làwọn ò fún yín.
Ànírógun àkóbá o lágbára Ọlọ́run.
Ẹ bá mi.
Láwọn ilé sùn wa, ànírógun káwọ́ lérí fẹsẹ̀ nílẹ̀. Lórúkọ Àdùfẹ́ Akéwì tí ó ti fi èrè bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà Bímbọ́ Lágbájú tí ògùn mọ̀ sí ayé bọ̀bọ̀ àti olúwa bọ̀bọ̀ àti ayé búbó, orúkọ tí ń pọ̀ nísìn là ń kí wa pé ire o, ire kàbìtì.
Ire Kàbìtì tó ẹ ṣé gan ni ẹ̀yin olólùfẹ́ wa tiyín tòótọ́ Quadri Hamzat á pàdé lágbára Ọlọ́run tó bá di lọ́la, ṣùgbọ́n àwọn orin tí ẹ fẹ́ràn gbogbo wọn sì wà nílẹ̀ tí a máa mú wá fún yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.